Àfi ń ṣe Àfi ń ṣe kí ló kọ ẹni àfi ń ṣe Jìrásà náà ni.
Akramakumullah. Ìlàsà ni.
Gbé láti bẹ̀ azawiya kọ́ wọn àbí asawiya.
Bẹ́ẹ̀ ní sà. حدث الحارث بن همام.
Alimakọ́má alahadiya ashara, makọ́má ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan lánàá ni.
قال.
Adasa arsu bun hamam.
Hammam.
Arsu ọmọ hamamu ló gba ọ̀rọ̀ yìí.
قال.
Òun lọ sọ̀rọ̀ náà, ó ní.
آنست من قلب القساوة.
Ọlọ́run rí wípé ọkàn òun fura rí ọkàn òun kọ́kàn òun lé lẹ́nujọ́ mẹ́ta yìí, òun rí pé ọkàn òun sà ń lé sọ́lọ́run ni.
حين حللت ساوى.
Òun ń gbọ́ òun dé lu kan tí wọ́n ń pè ní sáwà, òun wá rí wípé sáwà yẹn láàrin Hamza Hamzan àbí kí náà ń pè ìlú yẹn àfọwọ́n makọ́mà Hamzani Hamzan.
فأخذت
Area ọkàn ẹ̀bá abẹ ni.
نعم.
Ó ní òun wá rí fura pé ọkàn òun yìí ń le púpọ̀ sọ́lọ́run.
فأخذت بالخبر المأثور.
Òun wá mú alkhabarul ma'zur, abar ma'zur, òun ní àdìsí ànábì tó ń kà.
Sallam.
Kí ló àdìsí náà? Ànábì ní inna, àwọn sàábé bíi ànábì pé innal quluba, ọkàn wa yìí, tẹ́sídàwù, ó le púpọ̀, kama yasdawu al-hadid, bí ní ti le, ó di pẹ̀tà, ó di pẹ̀tà, bí ní ti di pẹ̀tà. Àwọn sàábé bíi ànábì wọn wá ní wọ́n máa jìlá òhà bọ́kàn wa ti di pẹ̀tà yìí, kí ni tá a lè fi fọ́ tí ó fi má? Ànábì ní tilawatul Qur'an wa dhikirul maut. Alukur'an lẹ́ fi fọ́ tọkàn bá di pẹ̀tà tí ó fi má, àbí kẹ́ ẹ máa rántí ikú, aw ziyaratul qubur, àbí kẹ́ ẹ máa lọ bẹ̀ sàárè wò. Àfa yìí wá ní akhastu bil khabari ma'zur.
خبر المأثور.
Èmi wá mú àdìsí yìí, mo wá mú un lò, mo wá gbọ́ àdìsí yẹn lé yé, mo wá ní
في مداواتها بزيارة القبور.
Mo wá ní ntí fi fọ ọkàn mi tó le, ntí fi sògùn rẹ̀ tí ó fi rọ̀, òun ni kí n lọ lè máa bẹ̀ sàárè wò.
فلما صرت إلى محلة الأموات.
Onígbà tó òun débi tẹ́ tí wọ́n ń sin òkú sí.
وكفات الرفات.
Òun ríbi tí gbogbo àwọn eegun tí eegun tó kẹ fún, òun ríbi wọ́n sin gbogbo wọn sí, àwọn òkú tó ti pé àtẹ̀yí tí wọ́n ń sin lọ́wọ́.
رأيت جمعا على قبر يحفر.
Ọlọ́run wá rí àwọn jàmáà kan tí wọ́n ń gbẹ́ sàárè kan lọ́wọ́.
ومجنوز يقبر.
Wọ́n wá ń sin òkú síbẹ̀ lọ́wọ́, wọ́n ń gbẹ́ sàárè tán, wọ́n ẹsẹ̀ ń gbókú tí wọ́n ó sin sí i.
فانحازت إليهم متفكرا في المآل.
Ọlọ́run wá lọlé, òun wá rìn lọ bí wọ́n wà pé àwọn kan ní sìnkú yìí, òun wá rìn lọ sọ́dọ̀ wọn, òun dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, mutafakiran fil Òun náà ń retí bí òun ọgbà bọ̀, òun tóun ọba bọ̀ tòun náà dé.
المآل. متذكرا من درج من الآل.
Mutazakira man daraja lólo.
درجة من الآل.
Mutazakira man daraja min al-al. Òun wá rántí gbogbo àwọn tó ti lọ́nu fámìlì tòun náà, òun wá rántí gbogbo wọn pé lágbájá náà mà ti lọ, ìyá yẹn wọ́n sùn, bọ̀dá àwọn náà mà ti lọ, ibi yìí wọ́n sùn, àǹtí òun náà mà ti lọ, ibi yìí wọ́n sùn, àwọn ọ̀rẹ́ òun báyìí ti lọ, ibi wọ́n má sùn rè. Ọlọ́run rántí ẹ̀.
فلما ألحدوا الميت.
Falamma alahadul mayta, ńgbà wọn wá sìnkú tán tí wọ́n bò tán.
وفات قول ليت.
Gbólóhùn yé ọmọ ṣe tó ń kálukú dákẹ́.
أشرف شيخ من رباوة.
Ó ní arúsọ ọmọ hamamu nígbà tó ń dúró, ó ní bí òun ti dúró káwọn àwọn àáfàá ń ṣàdúrà lọ́wọ́ ebi sàré, wọn kálukú ń ṣàdúrà sí, ẹ̀yin náà ṣàdúrà sí ìmáàmù kínní, ẹ̀yin náà ṣe sí, ogun wọn ń ṣàdúrà fókù lọ́wọ́, làáfàá kan bá àgbàlagbà àáfàá kan bá yọ ọlọ́kankan.
من رباوة.
Látọ̀ kankan látòkè báyìí.
متخصرا بهراوة.
Rúbáwà jámù wúrọ́bùwà nù ni.
حياكم الله.
Náà.
متخصرا بهراوة.
Ọwọ́ amú ọ̀pá ọmọọ̀pá lọ́wọ́, ọ̀fọ̀pá sì kẹta ara.
وقد لفع وجهه بردائه.
Ọwọ́ amú kínní aláwà ní owó má gbogbo ẹnu má gbogbo kínní báyìí bí àwọn bòròró wọn sí wọn sì wí àwọn sólàní, ó wé láwà ní mari, ó wé mánu báyìí, ó tún fi ṣe nose cover.
ونكر شخصه لدعائه.
Ọwọ́ misguide, ó disguise pẹ̀lú ète tó fẹ́ lò, ọ̀yà ó fẹ́ gbowó ni, ó fẹ́ ṣe wáàsí tí ó gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó sá disguise báyìí.
فقال.
Ó wá dó ń bi sàárè, òun ni wá ń sọ fún ọ ní àsàlátù fún sí Ọlọ́run ọ̀nà sallallahu alaihi wasallam, ẹ̀rọ pẹ̀lú ẹ̀mí ìparí o. Òun náà wá bẹ̀rẹ̀ wáàsí fún rẹ̀.
لمثل هذا.
Ó ní torí ẹni ó kú tẹ́ wá torí ẹ̀ wá bí sàárè tí gbogbo yín péjọ báyìí o.
فليعمل العاملون.
Ẹni tí ó bá ṣiṣẹ́ rí kó múra ṣiṣẹ́ rí o.
فذكروا أيها الغافلون.
Ẹ rántí, ẹ ronú o, ẹ̀yin òpònú tẹ́ ẹ fọ́nú fọ́ra, tẹ́ ẹ rí ẹnìkan tí wọ́n ń sin tí wọ́n tó ń rìsífù kọlù, wọ́n ń sin ẹnìkan, wọ́n gbé inú sàárè tán, ó sì yọ fóònù lápò, ọwọ́ àrìn lọ, ìwọ kọ́ mọ́rí tó ń lọ tó ń rìsífù kọlù, orí pọ́pònú nìwọ̀ yìí. Ń bọ̀ ń bọ̀ a ẹ̀yin imam ẹlẹ́yìn ṣàdúrà fókù, Ẹ tún wá ń ṣàwàdà ibi sàárè ẹ ẹ pọ́pọ̀ òrùlẹ̀ yìí ọ wá bẹ̀rẹ̀ sí nà wọn kò bókò wá sí. Wàzámẹ̀rù.
شمروا أيها المقصرون.
Ó ní ẹ di dáadáa, ẹ̀yin tẹ́ ẹ di ẹrù yín tó kéré, ẹ tún di dáadáa. Ibi tẹ́ ń bọ̀ wáyìí, ibi ẹjọ́ ẹni yìí sí tẹ́ ń bọ̀ wáyìí, ẹ máa ṣe ibi tá a mọ̀ bọ́ ọ bá lọ sàbámà kó ń lè mú nǹkan lé ọmọ ní padà mọ́.
وأحسنوا النظر.
Ẹ wòye, ẹ wòye dáadáa, ẹ wòye. Ẹ̀yin tẹ́ ẹ rí iná tẹ́ ẹ lójú, ẹ wòye rí, ẹ wòran rí.
ما لكم.
Ó lè ṣe yín, ẹ̀yin tẹ́ ẹ dúró níbi sàárè.
لا يحزنكم دفن الأتراب.
La yahzunukum dafnul atrab. Ọ̀rẹ́ yín ni wọ́n sìn yìí, ẹ wáyé wá rẹ̀ nìkan nínú yín kó sunkún, gbogbo yín ojú yín wá gbẹ fóró.
ولا يهولكم هيل التراب.
La yahulukum hailu turab. Wọ́n ń da yèpẹ̀ bo ẹnìkan lójú, gbogbo yín sì ẹ sì dúró, ẹ ń dúró bí ìgbà tẹ̀yìn àtàṣà màláìka kú, bí ìgbà tẹ ẹ pálí tẹ̀rù pé màláìka kú fẹ́rẹ̀ ẹnìkan ni kọ̀ bẹ́ẹ̀ nìkan rẹ̀ kọ́lọ́ rẹ̀ òun àwọn ará pẹ̀rẹ̀ pé nu yín bàjẹ́, ẹ̀yìn kan tún wá ń rẹ̀ ní ẹ̀yìn kan tún pé sùúrù, gbogbo wọn kójọ ni iná wọn kò bókó wá sí.
ولا تعبؤون بنوازل الأحداث.
Èyí sì kí ló ń wúyà fà.
لا تعبؤون.
Ọ bó dáadáa.
لا يهولكم هيل التراب. ولا تعبؤون بنوازل الأحداث.
Yọ̀dà wàlá tábà wúnà ẹ̀ kíá.
بنوازل الأحداث.
Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹni ó kú yìí tún gbọ́ pé ẹnìkan tó lásídẹ́ǹtì, wọ́n lọ́kàn tún kó sómi ó kú, wọ́n lọ́kàn yiná lójú, wọ́n ń ka gbogbo ẹ̀. Ó ní ẹ̀ ṣe ẹ̀ kíá, ẹ wá dákẹ́ bí ìgbà tí ẹ̀yìn ò ní kú mọ́.
ولا تستعدون نزول الأجداث.
Linuzulil ajida. Àwọn èèyàn tí ń sọ̀kalẹ̀ nínú sàárè yìí, ẹ tí ẹ ní fílíǹsì kankan, bí ìgbà tó já sí wípé irú ara tí ń bẹ lára yìí náà kọ́ lọ wọnú kòtò yìí ni.
ولا تستعبرون لعين تدمع.
La tasta'biruna li'ayni.
عين تدمع.
Ẹ ń rí kó mi ó bọ́ lójú ẹnìkan nínú yín, ojú yín gbẹ fúrú fúrú. Ẹni ẹ̀yin àwọn ọmọlóòkú dà, wọn làwọn ọmọlóòkú ni, ẹ̀yin náà sunkún. Ebe lẹ nífẹ̀ẹ́ bàbá yín bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ rẹ̀ láyé, ó wá kú, ẹ̀ sunkún.
ولا تعتبرون بنعي يسمع.
Ẹ̀ ń gbọ́ tí àwọn èèyàn, ẹ̀yin náà ẹ máa gbọ́ táwọn àmì ń sunkún, wọ́n hà náà sí òkú kan kó kú nù rédíò, wọ́n hà náà sí ẹ̀ nínú social media, ó ti bá wọn, ẹ̀ sì sùúrù rẹ̀ lọ bí ìgbà tó yẹ pé òní kàn yín.
ولا ترتاعون لإلف يفقد.
Wàlá tarta'un li ilfin.
إلف يفقد.
A ẹ banújẹ́ pẹ́ ń sàfẹ́ kú ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ jọ wà close friend, ó sì yọ fò lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó sì wọnú lẹ́lẹ̀, ìwọ́n rìn lókè yẹ̀pẹ̀ náà rí, ó sì bàjẹ́.
ولا تلتاعون لمناعة تعقد.
Wọ́n àwọn kan gbéra sánlẹ̀, ìyàwó ẹnìkan gbéra sánlẹ̀, àwọn ọmọ rẹ̀ ń gbéra sánlẹ̀, ẹ ti dó ń bẹ ẹjọ́ kó bí wà tí ò ní kàn yín.
يشيع أحدكم نعش الميت.
Gbogbo yín lẹ tẹ̀lé òkú wá yìí o, lẹ tẹ̀lé òkú wá bí sàárè o.
وقلبه تلقاء البيت.
Tá a bá tú ọkàn ẹnìkọ̀ọ̀kan yín wò, tá a gbé kínní kọ̀ǹpásítọ̀tù àbí kọ̀ǹpútà síbẹ̀ pé kọ́ máa rí ìdí ẹ̀mí yín, ntẹ́mi rẹ wàkọ́lùbùhù tẹ̀lẹ́kọ́ àlùfẹ́ẹ̀tì, girlfriend rẹ tó ń lé pàdé lóòtẹ́ẹ̀lì, òun níbẹ̀ lọ́kàn rẹ o, níwọ̀n eléré burúkú yìí o.
سبحان الله.
Ọ̀gbọ́ bó ṣe dúró yìí tó lọ dúró mi òkú ọ̀rẹ́ rẹ yìí. Yusa yìí wo ahadukum na aṣàlùmẹ́.
نعش الميت.
Ẹ̀yin lẹ́ jòkó mi sàlẹ̀ dúró mi sàlẹ̀ mi tọ́tọ́ yìí.
قلبه تلقاء البيت.
Àfa tó jáde, àfa tó dé tí ń ṣe wá sínú o, wà qalbuhu tilqa al-bayt. Bẹ́ẹ̀ bá gbé kinní tẹ́ fi rí díẹ̀ mi kó wá yín, ẹni tọ́já sí wípé owó báńkì ní lọ tó bá kún yà yìí, ẹni tí ń lè pàdé girlfriend wá kún yà yìí, ẹni ìyàwó rẹ̀ ti ń pè ń bẹ́ẹ̀ nu yín o, àyè bẹ́ẹ̀ kọ́ ni ọkàn yín ò sí ń bi tẹ́ wà yìí.
ويشهد مباراة نصيبه.
Wàyẹ̀ sàádùn mubarata nasibihi. Orí tí wọ́n ń sin fámìlì rẹ̀, fámìlì rẹ̀ kú, wọ́n ń sin, wọ́n náà wà ń bẹ̀ tí wọ́n fi ń gbé ọmọ ìyá rẹ̀ bọ̀lẹ̀ báyìí.
وفكره في استخلاص نصيبه.
Gbogbo bẹ́ẹ̀ ti rí tí wọ́n ń sin ọmọ ìyá rẹ̀ hun, gbogbo làákàyè rẹ̀ bí ó ṣe mú mọ́tò ni o, mọ́tò ní fojú sùn o, ilé rẹ̀ tí ń bẹ ní àgọ́dọ̀ òun ní ń fojú sùn o.
لا إله إلا الله.
Owó rẹ̀ tí ń bẹ ní báńkì ní ń wá bọ̀, àwọn ó ṣe gbà á, ọkàn wa ń bí òkú rẹ̀ ní ẹ̀mí rẹ̀ ò sí lọ́dọ̀ rẹ̀, ibi dúkìá rẹ̀ lẹ́mí rẹ̀ wà.
ويخلي بين ودوده ودوده.
Ẹ wá fẹ́ ní ó kú kalẹ̀, ẹ fi bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ ara, bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ẹ wá fi kalẹ̀ pẹ̀lú nìkún ọjọ́ máa gbé.
ثم يخلو بمزماره وعوده.
Ọwọ́ kò òun nìkan tẹ́ da pákó dé mọ́lẹ̀ tí ò rí ibì kan tí ó lọ mọ́.
طالما أسيتم على انثلام الحبة.
Wáàsí ti ń ṣe fún yín ni pé tọ́lá máa wù sí tún àlá zìlámì làhábà, gbogbo yín bí dúkìá yín bẹ́ẹ̀ bá dáko tán, tẹ́ kéré oko, tẹ́ ra sóyà bìsì, tí sóyà bìsì ọ̀hún bá wá bàjẹ́, Tó bàjẹ́ tí ò jáde dáa, tí nǹkan kò rẹ̀ ò jáde dáa, àbí dúkìá rẹ̀ parẹ́, gbogbo ilẹ̀ máa banújẹ́ ẹ ti dúró yìí.
انثلام وتناسيتم احترام الأحبة.
Gbogbo àwọn ọmọ ìyá yín tí wọ́n sì gbé inú kòtò nísìnyí, ẹ̀ banújẹ́ lérí ọmọ ìyá rẹ̀, ọmọ olólùfẹ́ rẹ̀ kú, ó banújẹ́, dúkìá rẹ̀ wá wọmi, ó banújẹ́. Séèyàn lẹ́yìn yìí.
واستكنتم لاعتراض العسرة.
Lẹ́ẹ̀tẹ̀rọ̀ ọ̀dẹ̀lẹ̀ ọ̀ṣọ́ra ńjọ́ tí ó bá sówó lọ́wọ́ yín, ẹ kò ṣuṣu, ẹ dákẹ́ bí ẹni ọ̀fọ́sẹ̀ ni. Njọ́ tẹ́ ẹ bá lówó.
واستهنتم بانقراض الأسرة.
Níjọ́ tí fámìlì yìí kan bá wá kú, ara yẹn wá yá, ara yẹn wá dìde, ẹ wá ní ẹ lọ́wọ́ ń bọ̀ ń bọ̀ afẹ́ débi rárá nǹkan kú ni. Njọ́ tó sì lówó lọ́wọ́, ọ̀ka jọ bí ẹni tí nǹkan ṣe ni. Njọ́ tẹ́ ẹ bá lówó ni, njọ́ tẹ́ ẹ bá lówó nìkan lẹ́ máa fara balẹ̀, àmọ́ njọ́ tí ẹnìkan bá kú fún yín, ẹ yìí ronú.
ضحكتم عند الدفن.
Wọ́n bá ń sìnkú lọ́wọ́, ẹ máa ṣàwàdà, ẹ máa rẹ́rìn.
ولا ضحككم ساعة الزفن.
Kì í jẹ́ pé bóyá wọ́n ń ṣe ìyàwó lẹ́rẹ̀ ní sí, wọ́n náà máa pẹ́ ní ogún lòun torí ẹ̀rẹ́ ni.
وتبخترتم خلف الجنائز.
Bẹ́ẹ̀ bá ń tẹ̀lé òkú lọ tẹ́ tabakhtartum, ẹ máa ṣe fáàrí, ẹ máa yí aṣọ wò, ẹ máa ṣe báyìí, ẹ ń tẹ̀lé òkú lọ tẹ́nu ní gbígbà tẹ́ ń lé ṣe ìyàwó.
ولا تبختركم يوم قبض الجوائز.
Kì í jẹ́ pé bóyá ẹ gba kí náà ń gbé ń jẹ́ àyíṣà àwọ́dù pákéjì kan àbí nǹkan kan ni wọ́n fún yín tí ń dùn yín nú, ẹnìkan lẹ́ ń lé tì bọ̀ sàárè ni wọ́n ń dunnú lọ yẹn.
وأعرضتم عن تعريض النوادب.
Bẹ́ẹ̀ bá rí àwọn kan tí wọ́n ń sunkún wípé wọ́n gbé ẹnìkan kú tí wọ́n ń sunkún wà bá ń tilẹ̀kùn yẹn, mi fẹ́ mi rẹ̀ kí n fẹ́ gbọ́ ohun ẹkún yẹn.
إلى إعداد المآدب.
Àmọ́ tẹ́nìkan bá ní dínà, wọ́n bá nìkan bá ní wọ́n bá ń ṣe wòlímà àbí wọ́n ń ṣe patí, ọ̀ sáré fò jáde, ọ̀ lọ bí ọmọ lọ lè jó.
وعن التحرك الثواكل إلى التأنك في المآكل.
Wọ́n lọ́mọ ẹnìkan kú, ọlọ́wọ́ fẹ́ gbọ́ ní ẹ̀wọ̀ mi fẹ́ mi lé débẹ̀, àmọ́ wọ́n ní dínà yá, wọ́n lọ sáré ǹdẹ̀ lọ sáré débẹ̀.
لا تبالون بمن هو بال.
Ayé tí ó tán yìí kò tiẹ̀ wá bà yín lẹ́rù.
ولا تخطرون ذكر الموت ببال.
Ọkàn rẹ ò tiẹ̀ rú yẹ pé kún wọlé bọ̀ wá bá òun jọ kan.
حتى كأنكم قد علقتم من الحمام بذمام.
Ẹ wá ń hùwà bí ìgbà tó yẹ pé ẹ níjànú kú lọ́wọ́, ẹ̀yin ní tẹ́ ẹ lè fi fàjánu rẹ̀ tí òfin dọ̀dọ̀ tì yín lọ́wọ́.
أو حصلتم من الزمان على أمان.
Àbẹ́ ẹ nífọ̀kànbalẹ̀ pé ìgbà tẹ́ ń lò yìí ò ní là yín mọ́lẹ̀.
أو وثقتم.
Farabalẹ̀, kò sẹ́ni tí gbà gbé òkè tí ó là mọ́lẹ̀.
حياكم الله.
Èèyàn gbọ́dọ̀ fọkànbalẹ̀ lórí ìgbà àgbà kò ní bábá gbìyànjú òkè yọ láyàn mọ́lẹ̀ padà. Now.
أو وثقتم بسلامة الذات.
Àbí ìgbà tó já sí wípé ọkàn yín balẹ̀ wípé ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí yín má.
أو تحققتم مسالمة هادم اللذات.
Àbọ̀kàn yín balẹ̀ wípé ikú tí fọ́lé adùn tí fọ́lé oyin, ó rò pé ò ní wọlé wá bá wọn náà.
كلا.
Àbá ní kàlá.
كلا.
Ẹ má rò bẹ́ẹ̀ má.
ساء ما تتوهمون.
Ogun tí ń rú ẹ lọ́kàn yín pé kú òní wá bá yín wọn á mistake lẹ́sẹ̀ o. Thumma kalla sawfa ta'lamun.
سوف تعلمون.
Níjọ́ kan ń bọ̀ wá, ń kanlẹ̀kùn, àwọn kan ní wọ́n ń ṣílẹ̀kùn fún wọn làwọn ò sì fún ọ wọlé túláàsì. Ha, wọ́n wá jòkó nílé tí ọ tilẹ̀kùn má rí ikú tó jálẹ̀kùn mẹ́nìkan lérí tó wọlé tí wọ́n mọ̀nà gbà tó gbà wọlé, wọ́n wá tilẹ̀kùn tí wíńdò tí gbogbo ọkàn rẹ̀ wá balẹ̀, yọ wọlé báwọn náà níjọ́ kan. Àfa wa bẹ̀rẹ̀ orin.
أيا من يدعي الفهم.
Àyà amani ada ilifahama, ìwọ tó ń kíbò sí, tó ń pèpè mára pọ̀ ọgbọ́ ayẹyẹ.
إلى كم يا الوهم.
Ilẹ̀ níjọ́ lọ fẹ́ bára ìgbésí ayé rẹ̀ da ya akal waham, agbọ́pọ̀ ọgbọ́ ìmọ̀ye, onímímọ̀, olóye, oní gbogbo nǹkan, àmọ́ ròyìnròyìn òjò ọgbádùn ayé.
تعبي ذنب والذم.
Àtẹ̀bú àtẹ̀sẹ̀ ọ̀ ń da gbogbo ẹ̀ pọ̀ ní. Wàtúkùtì lẹ́kọ́tọ̀ àlìjàmá. Ọ mú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi tó tóbi ló ń gbé wá ní ojoojúmọ́. Tó o bá ṣẹ̀ṣẹ̀ ńlá kan lónìí, bọ́bá tó ń dọ̀la, ó tún ṣẹ̀ṣẹ̀ ńlá kan. Gbogbo ẹ̀ṣẹ̀ tó o wá ń ṣe yìí, ó wá ṣẹ̀ nítorí kinní kan, torí pé o fẹ́ lo ayé, ayé tí o fẹ́ràn rẹ lọ fẹ́ lò ló ń torí ẹ̀ṣẹ̀ lọ́hùn.
أما بان لك العيب.
Òní láì fi ara rẹ kówó láì fi ara rẹ.
أما أنذرك الشيب.
Bí nǹkan kan ọba tiẹ̀ wá ṣe wáàsí fún ọ, ó yẹ kéwu eré rẹ ó ṣe wáàsí fún ọ. Ìwọ náà wo eré rẹ, ọ̀ ń bá ewu mẹ́ ọ máa yí pé òjíṣẹ́ kúnnù ni ń sọ fún ọ pé kó yà wò kó gòbè.
وما في نصيه ريب.
Wáàsí tí kú ń ṣe fún àwọn kò sí iyèméjì ń bẹ, òdodo ni o.
ولا سمعك قد صم.
Etí rẹ ò sì di, etí rẹ ò di fa, má ṣe bí ẹni tẹ́tí rẹ di, máa retí tọ́lá ẹni tí ò tó ọ lọ, ẹni ojú ọ lọ, ẹni ọjọ́ jẹ́gbẹ́ lọ, ọ̀rẹ́ rẹ lọ, ẹni ẹmọra yín ládùúgbò lọ, Wọ́n náà máa retí tiẹ̀ náà.
Àmọ́ nada bika al-mawtu.
Gbogbo ògbà ni kú ń pè ọ́.
Àmọ́ asma'aka sawtu.
A máa sì máa ka zawtul maniya, ohun kú, igbe kú, sọ gbọ́ pé kú ń pè ọ́ pé òun ń bọ̀ ni.
Àmọ́ takhsha minal fawti.
Máa bẹ̀rù ọjọ́ tí ń tó ọmọ lọ́wọ́ bọ́ lọ́wọ́ rẹ, ọlá ó bọ́ lọ́wọ́ rẹ, owó ó bọ́ lọ́wọ́ rẹ, dúkìá ó bọ́ lọ́wọ́ rẹ, gbogbo ń tó fi wàhálà ayé kójọ, ilé ńláńlá tó kọ́ tí wọ́n lọ gbáà, wọ́n lóun ló lọ ẹ́stéètì yìí, ẹ́stéètì ọ̀hún tó ní òun níjọ́ wọ́n bá padà pín lẹ́yìn rẹ̀, wọ́n lura wọn ni kí wọ́n tó rí pín.
Fatahata
Ọ̀gbọ́kọ́ sí ọjọ́ tí wọ́n bá pínkùn rẹ, ọjọ́ tí wọ́n pínkùn rẹ, wọ́n lura wọn túká, wọn ò ní rí pínjọ́ náà. Ẹlòmíì dá wàhálà lẹ̀, ó kó dúkìá jọ fa, ó dá wàhálà lẹ̀ fún àwọn tí ó pín lẹ́yìn rẹ̀, àwọn tó wá yọ àdásíra wọn jọ, wọ́n pínkún ogun tí wọ́n ṣe wàhálà tó kó èrú jọ, tó lu jìbìtì, tó ó ṣèṣirò fún wájú Ọlọ́run tó rojọ́ rẹ̀, làwọn kan tó wá ń lura wọn lérí pé wọ́n fẹ́ pín lẹ́yìn rẹ̀, àwọn tí ò tó bẹ̀ kí wọ́n fẹsẹ̀ tẹ́bi tó ń gbé nínú àwọn family ó ní ẹ tilẹ̀kùn mama mi fẹ́ family, I don't want to see any family of the gẹ́gẹ́ ẹ̀. Ó gbé èbó tó sọ, wọ́n jalẹ̀kùn rẹ̀, wọ́n wá jòkó lérí ikú tí ń ṣe àrẹ, èyí tí wọ́n gan fi ń jòkó tọ́jà ga rẹ̀ tẹ́kírùmọ̀ rẹ̀, àga rẹ̀ tó fi ń jòkó tí ò tó ń tọ̀hún tó lè jòkó mẹ́, ó ti bá wọn eléré ẹbí wàá jòkó.
Ẹ̀pà ọmọ wa.
Eléré ẹbí yọ wà nẹsẹ̀ sí ẹ pa ọmọ wa, ẹ jòkó báyìí, àwọn méje ni wọn a gbọ́dọ̀ rí ọmọ kankan kọ́kọ́rọ́ mọ́tò dà ẹkùn lẹ̀ mi gbọ́ mi, I don't want to see any hand of king ẹ̀. Òun ọ̀fẹ́ eléré ẹbí nùbà, eléré ẹbí tó yẹ pé eléré ibú ni, kò mọ gbogbo jẹ́ tó ń ṣe wàhálà tí ń kówó jọ, ó ti bá wọn kò mọ wa, kò mọ kankan fa ọ wá lóun ọ̀fẹ́ rí àwọn ọmọ ń bẹ̀, ìfẹ́ rọ́wọ́ ẹ̀yìn ọmọ níbi ogun bàbá wọn mọ́. Ẹ kó dúkìá jọ níwọ̀nba, dúkìá tó ń kójọ tó jẹ́ pé eré tó ọba kú tán lórí dúkìá rẹ̀ làwọn ọmọ rẹ̀ ọmọ tẹ̀lé ọ. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Dúkìá rẹ̀ tó ń kójọ sẹ́, eré rẹ̀ làwọn ọmọ rẹ̀ ọmọ tẹ̀lé ọlọ́kọ̀ọ̀kan, wọ́n máa pa wọn lọ́kọ̀ọ̀kan ni. Ọba ti kú tán gbúra, wọ́n ti máa pa àwọn ọmọ ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Wọ́n ní èyí àgbà àwọn oníkẹ́ mú kó lẹ̀ tẹ̀rí àbúrò yẹn, ẹ̀yà ń wèrè ni, kọ́ máa lọ́n tiẹ̀ ni, kọ́ máa wà lé mọ́. Wọ́n wà lé gbogbo wọ́n lálà sí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ wà ogun, wọ́n lálà sí tán, ẹ fámìlì ni wọ́n wà jòkó ti dúkìá rẹ̀, àwọn náà tó máa wá para wọn lórí ẹ̀. Èyí ń lọ wá ń kójọ ẹ. Èyí tó dáa fún ọ ni pé kó lóhun tó lóhun tó bá fọlọ́hún ọ fọlọ́hún, ń tó bá fi ṣàánú yàn fi ṣàánú yàn. Èyí tó fi kalẹ̀ fọmọ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó bá fọmọ lógún wọn, má kó kógun kankalẹ̀. Ẹlòmíràn ni Ẹ ọ ní àwọn investment, ọ ní gbogbo ẹ kìíní kan ẹ ó kú lọ́jọ́ ìpè.
Ayagunmọ́lá. Akọ́lé fáwọn ọmọ kan ilé kan, ọmọ kan ilé kan, ọmọ kan ilé kan.
Ọmọ kan ilé kan, ọmọ kan ilé kan, ọmọ kan ilé kan, gbogbo àwọn ọmọdé ẹ̀kọ́ lè fún àwọn tó yẹ pé ọba ti kú tán, wọ́n máa yọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni, wọ́n ní wọ́n máa tẹ̀lé ọ ni, àwọn fámìlì náà wàá jogun lé ọ.
Fakam tẹsudẹ́rù fi sáhàwí.
Fakam tẹ́sídàrú fi sáhàwù, nígbà wo lọ fẹ́ wọnú gbàgbéda?
Wàtàkàtà àlùmínà záhàwí.
Ọ̀hún ra mú ẹ̀rí nǹkan inú azáhù, inú ìgbéraga, al-ujub, takhtalu min al-ujub, ọ̀hún ara mú, òun gbéraga sọ́lọ́hún, òun gbéraga sáwọn èèyàn, òun gbéraga, kọ́dà ẹlòmíín tún ṣe gbéraga sí rẹ̀, ń ṣe gbéraga síra rẹ̀, yóò máa rìn, ara rẹ̀ ó tún máa sọ fún un pé òun máa ń ṣe gbéraga. Wàláì àbọ̀ ọmọ pé bẹ́ẹ̀ ẹlòmíì ó máa ṣe gbéraga, ara rẹ̀ ó tún máa sọ fún un pé ó ti ń ṣe gbéraga jù. Rántí ijọ́ tí ìyẹ́ apá rẹ̀ tọ̀ọ̀ràn ó kéènì, rántí ijọ́ tí ikú ọgbà wálẹ̀ lẹ́ẹ̀kan náà tí ó nalẹ̀.
Wàtàǹsọ̀bù ìlà láhàwí.
Òun lọ́ fà kẹ́ni tí gbéraga ẹ̀ bá pọ̀ níjọ́ bá kú, apá rẹ̀ ò ní padé, wọ́n ẹ̀sẹ̀ máa fà á ni. Wọ́n máa ẹ̀sà ẹ̀ka ẹ̀pàpá òun pọ̀ mọ́ra wọn.
Ka'anna al-mawta ma'a amma.
Ka anna al-mawta máa amma, bí ìgbà tó jẹ́ pé kú ò ní mú kó wá.
Idha asghata mawlaka.
Idha asghata mawlaka, tó bá wùwà tí ó bí Ọlọ́run ọba rẹ̀ nú.
Fama taqlaqu min dhaka.
Ó wùwà tí ó da fọlọ́run, ìwà bínú Ọlọ́run, ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ ńláńlá tọ́lọ́run ó máa bínú lókè. Fama taqlaqu min dhaka, ó sì ní kí àbí ìgbà tó ṣẹlọ́run. Ó tún farabalẹ̀, ó tún máa ṣe fàárí. Ẹ̀mí dẹ̀ ṣé nìyẹn náà. Kí ló fẹ́ tì díẹ̀ bọ̀? Mi dẹ̀ ṣé nìyẹn gan. Mi dẹ̀ kíá, I don't care anybody. Sọlọ́run ní anybody. Ọlọ́run ló ń pè ní anybody.
Sọlọ ń sọ fún ọ fún òun ní bọ́dì. Bọ́ọ̀ bá kí ẹni bọ́dì, ẹni tí ò ní bọ́dì ni òun ní ó kiri ẹ. Ẹni tó Ọlọ́run tí ò ní bọ́dì, Ọlọ́run ò ní bọ́dì.
وإن غفاك ما ساك. Hayakumullah.
Kí ni Ọlọ́run ò ṣe?
Kò ní bọ́dí.
Ọlọ́run ò ní bọ́dì. Tó bá ní "I don't care anybody", anybody ló care, ọ gbọ́dọ̀ care ẹni tí ò ní bọ́dì. Bọ́ọ̀ bá wá care ọba tí ò ní bọ́dì, à yọ fà ọ ya.
Jalla jalaluhu. Yóò sọ di nobody.
Yọ sọ ọ́ di nobody.
Karamakumullah.
Tó bá wá di kó wùwà tí ọ̀dà fọlọ́run, ẹ̀rù ò ní bà ọ́. Wàá ní àfáàkà àbí kíni?
Masaaka.
Bí wọ́n bá wá ń fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tí ò bọ́ sí,
Kálá ọ̀dọ̀ ìta mínà láàmà.
ìbànújẹ́ wa mú ọ, ọmọ wa bànújẹ́ pé à contact mo lé ẹ̀mí ìdẹ́rí ọ wà máa ronú níjọ́ tí wọ́n ṣe ń tí ọ̀dà fọlọ́run kọ́.
Wà ńlá lákàánà kìṣù.
Níjọ́ tó o bá rí owó, tó rí dọ́là, tó rí pounds, tí wọ́n kówó kalẹ̀ báyìí, tó rówó.
Mínà láàṣùfárí tàhátà ṣò.
Tàhátàsù inú ọmọ wa, ọmọ wa, ọmọ, pàápàá jùlọ àwọn obìnrin, bómi bá fojú kan owó, wọ́n bá fojú kan náírà tí ń jó kọ́kọ́ láti bá a sùn gọ́mù lọ.
Kọ́bọ́lá gọ́mù lọ.
Kọ́kọ́ láti bá a sùn. Ibi tí àwọn obìnrin fẹ́ràn owó dé, wọ́n bá kó dọ́là, tí wọ́n bá kó bóyá bíi two two, bóyá bíi ká má pè ká pé $500, $500, tí wọ́n bá kó kalẹ̀, tí wọ́n bá kó sọ́wọ́ dìdìrìn dìdìrìn yìí, ọmọ olówó ni, olówó bàbẹ́ ẹ̀ ó ti bá wọn ẹ pé kò sóbìnrin tí ó fẹ́ dìdìrìn àyè bẹ̀ kọ́. Bàbá rẹ̀ wá kó $500, wọ́n á kó lọ́wọ́, wọ́n á kó lé lọ́wọ́ ń ta. Bàbá wọn wí pé ta ni ó fẹ́ ọmọ àwọn owó rẹ̀, òun wóbìnrin tó ọmọ àwọn ọba sùn. Wàláhì, àárí obìnrin tí ó tẹ́ di ilẹ̀.
Wàláì bàbá.
Kọjá dìdìrín tí ń kán tọ́ nífa, yóò sì máa bá a fi ọwọ́ nu itọ́ rẹ̀ torí owó 500 àti mẹ́lọ́ rẹ̀. Kò sí ní tóbi ò lè tẹ́ di ilẹ̀ fún. O ti yé báwọn ńgbà ọba rówó, àfọbìnrin tí Ọlọ́run bá ní ó ní aifatu nafsi. Kí náà pè ní aifatu nafsi? Obìnrin tó bá ní ayọ̀ ọkàn, tó sì ní ìmánì pẹ̀lú Ọlọ́run, tó sì dúró dédé pẹ̀lú Ọlọ́run nìkan ló kù. O ti yé njọ́ ọba ti wá rí owó, wọ́n máa dààmú, àmọ́ njọ́ tó ọba ṣẹ lọ́hùn, ò ní dààmú.
Wà ń mọ́ra bí ká náà ṣò.
Bọ́wọ́ bá wá dé, wọ́n bá kó owó lọ́wọ́ tó rówó báyìí.
Tágàmà mùtá wàlà àgàm.
Ẹ̀ ń bá ń tún wí, èwo ló pé?
Wà ńlá lákàánà kìṣù. Mínà láàṣùfárí tààtà ṣò.
Àsìfárì. Wà ń mara.
Bí ká náà ṣò.
Wà ń mara bí ka náàsù. Sẹ́bà pé ẹ bá kówó lọ́wọ́, ara rẹ̀ ọmọ rẹ̀, àmọ́ tí wọ́n bá gbé òkú kọjá níwájú rẹ̀, tágà ọ wá ṣe bí ìgbà tínú rẹ̀ ń bàjẹ́, inú rẹ̀ ò sì bàjẹ́, òun parọ́ ni.
Tágàmà mùtá Tuasi nasi albara.
Àfáà tí ń ṣe wáhàsí fún ọ, oní ọgbẹ́nu sọ́hùn, oní mímí lẹ̀ hẹ́tì àfáà yẹn, ó lè máa sọ̀rọ̀ kú every day, every time, ọ̀ ń ṣe àfóhùn wáàsí.
Wàtàtàṣù wàtàzùwàrò.
Ọwọ́ tẹ̀síwárù, ọ wá ń ṣègbéraga só ń wáàsí.
Wàtàǹkọ́dúnlì
Ọ̀ ń kẹ́yìn só ń wáàsí. Wátà nǹkan dùnlé mangara, ẹni tí wọ́n ń tàn ọ́ jẹ, òun lọ́ wá ń tẹ̀lé lọ gọ̀lú gọ̀lú gọ̀lú. Ọ̀ ń farabalẹ̀, òun rí wàásí lórí social media, ó sùn ẹ̀ lọ. Ó wá rí ọkùnrin àtobìnrin tí wọ́n ń bára wọn sùn, ó wá dáa dúró mẹ́, ó wò dáadáa. Eré ibú ló wò ń, eré ire ló sùn lọ, ọfọwọ́ ara rẹ sùn orí rẹ lọ, ó wá dúró bí eré ibú, ó wò tẹ́p. Tágbàkò bá wá bọ̀, ọmọ akíngbà náà, ẹnìkan ní sọ, ẹnìkan kí n sí ọ, ìwọ fúnra ẹ lọ fara wọ, ebi wọ́n ló wo àgbákò lánàá, àgbákò tó wò lánàá, ọ wá kí ọ lónìí.
Wàmà màná wàmà nàmà.
Wà máa ń kí ni?
Mànà.
Ọmọ màánà, ẹni tí ń parọ́ fún ọ, òun lọ ń tẹ̀lé.
Wàmà nàmà.
Ẹni tí ń sọ tí ọ̀dà, àwọn ọ̀rọ̀ òfófó, ọ̀rọ̀ tí ọ̀dà tí ń sọ fún ọ, òun lọ ń tẹ̀lé. Àwọn tí ó sọ òdodo fún ọ nínú wáàsí, òní tẹ̀lé wọn.
Wàtẹ́sà fíhà wà náà fùsì.
Ọ̀wọ́n arìn nù fẹ́ẹ́nu.
Wàtàhàtà àlọ́ àlàlífàlìsì.
Lérí òfò, lérí òfò náà ló tún ṣe fáàrí sí i.
Wàtàǹsà burúmọ̀tà rọ́ọ̀mùsì.
Ọgbàgbé òkùnkùn nù sàárè pọ́ padà wà ń bẹ̀ níwọ̀ nìkan dàlkìyàmà kún tó sí ọ lẹ̀.
Wàlá tẹ̀líkùr máa àtàm. Wàláwùlá hàbọ̀kálhàbọ̀.
Bí hasu kan wá dé bá ọ, tó rí kan bá najú tó ọ tó wù ọ.
Lámà tọ̀ ha bí kàláhàbọ̀.
Gbogbo ojú tí ń wọ ọ̀hún, ojú tí ó pa ọ rẹ ni.
Wàlá.
Njọ orí bá ti dé wá báyàn, àwọn ojú tí ó kó báyàn, tí ó pààyàn rẹ, àwọn ẹ̀ máa wọ̀. Gbogbo ẹni tí wàá ń kí ọjọ́ tó rí dé bọ̀ ọ̀hún, àwọn tó fẹ́ pa ọ́ lé, wọ́n fẹ́ pa ọ́ nù.
Ẹni ọba wa dọ́dọ̀ rẹ̀ ń jí orí níbo tó wá ṣe wá sí fún ọ pé yọ̀ọ́mọ́ níwọ̀n o, òun lọ fẹ́ràn rẹ̀.
Wàlá dá kúńtà dàlíwáàzì.
Wàlá dá kíni?
Wàlá kúńtà dàlíwáàzì.
Ẹ wàlá kúńtà ìdá ìdálúwà àdì ìsàlùwà àṣù.
Dàlíwáàzì.
Nígbà tí wáàsí tọ́ba wa bá ọ, tí wáàsí bá ń ṣiṣẹ́ táwọn èèyàn ń ṣe wáàsí fún ọ.
Jalal ahazana takuta.
Ọ̀gbọ́n wàlá kún ìzálùwà àṣù jàlá.
Jala.
Ìjọ tí wáàsí bá yọ sí ọ táwọn èèyàn ń ṣe wáàsí fún ọ, lákúntà kínní?
Al-ahzana tagtammu.
Ẹ̀hẹ́n, lákúntà.
Tagtammu al-ahzan.
Tàkítàmùlà àdán ó ní banújẹ́ ńtọ́ gbọ́n bí wáàsí ọmọ búà fún wáàsí ni.
Wàtúndìrí dá sàtúndìrí dámàlà.
Zatusiri dam, ọ padà sun ẹ̀jẹ̀ tó bá dijọ́ kan bá a ti ń ṣe wáàsí fún ọ tó gbọ́ àbá tó dún sáré ní sọ̀rọ̀ ọ̀hún. Zatusiri dam, ó ní gbogbo yín tẹ́ ẹ dúró yìí ẹ sun ẹ̀jẹ̀ ládàmú àyẹ̀kí omi ojú ò ní gbà ọ́ lẹ̀ má.
Ìdá àyàntà làjámù.
Ìjọ tó o bá yọ sí gbangba Ọlọ́run lójijì lájámúà tí ò sí pé bí kan ní ọgbà yẹn lẹ̀, ìwọ fúnra rẹ náà lọ́ọ́ máa bẹ́ wájú Ọlọ́run, ìwọ lọ́ọ́ dẹ́rù ara rẹ gbé. Ńjọ́ òun ló tó máa wí pé ó sun ẹ̀jẹ̀ ọ̀wà omi ò ní rí má.
Wàlá kọ́lá wàlá àmà.
Wàlá xaala, kò sí mọ̀lẹ́bí kan.
Wàlá
Wàlá àmù àti xaalu, ẹbí ìyanu àti amu ti bàbá nù, àtẹbí ìyá àtẹbí bàbá, kò sẹ́nìkan tí ó gbà ọ́ lẹ̀, gbogbo wọn máa wọ̀ ọ́ ní ó kù wà tọ́lọ́run nìkan.
Kàní bí kàtẹ́nà
Káàní bíkà sọrí bí n ti ń wọ tó ń wò mí tá a jọ ń wora wa yìí o, gbogbo bí ẹ ti ń wò mí tá à ń wora rẹ, bíkà tẹ̀nà hàtù ọ̀ ń wọ ọ̀ ń lọ díẹ̀ díẹ̀ nu ni.
Ìlàláhàdí.
Ọ̀ ń wọnú sàárè lọ díẹ̀ nu ni. Ẹ ṣe bí ọjọ́ eré rẹ ebo ti wọ 50 years àyè bẹ̀ kọ́, gbogbo ń tó kù fún ọ láàrin 20 30 náà ni. Bọ́ ọba ti kọ́ ọmọ 50 years máa retí ogún lókù, 20 ọdún ni ọ máa retí. Bọ́ ọba ti wọ ọmọ 20 50 years tó ń ṣe bẹ́ẹ̀ dé 50 tínú rẹ̀ tó ń dòkè mọ́ ju ọ lọ, àmì 52 years ó pé 18 years. Ọmọ yìí pé bó ti ń sọjọ́ òbí tó ń karùn ntòkù láàrin 60 wa 70 náà ni. Ọba ti pé 70, njọ́ ọba ti pé ọmọ 70 years láyé, kì máa ma wí pé kóyàwó kó gòbé lókun. Bọ́ọ̀lù ọba tiẹ̀ ní o débẹ̀.
Wàkọ́d asilamaka ràtú.
Àwọn fámìlì rẹ wọ́n máa ń mọ̀ bí wọ́n ti nífẹ̀ẹ́ rẹ tó láwọn nífẹ̀ẹ́ rẹ tó, àtìyàwó àtọmọ àti gbogbo wọn, wọ́n sì gbé wọn nìkan báyìí gẹ́gẹ́, wọ́n á gbé ọ sínú ìyá àdìyá kọ̀mìndàmì, ibi tó fún ju òdi abẹ́rẹ́ lọ, ibẹ̀ wọ́n lọ létí ọbọ̀, wọ́n sì bu ọmọ bẹ́ẹ̀.
Unakẹ́ jísímù mamudu dán.
Ibi wọ́n na ara rẹ sínú nínú sàré.
Líyẹ sàkíláwò òdòdó.
Ní tí wọ́n fi nà ọ́ síbẹ̀, wọ́n ní wà á ti dín àti gbogbo àkekèé, wọ́n ní ẹjọ́ máa bára yín fà.
Ìlà yẹnha yẹnha ìlà yẹnha.
Yẹnẹkara alikini ìlà an yẹnẹkara lẹ́ọ̀dù, tí igi tí wọ́n fi sin ọ́ tán fi síbẹ̀, tí igi wọn ò fi jẹ.
Wáyé musi la kọ́dọ̀rọ̀ ma.
Ẹ̀wọ̀n kan. Gbogbo egun rẹ̀ wà kẹfun tí ò ní wọ́n bá padà hú sàárè rẹ̀, wọ́n bá yí pé àwọn fùlùfùlù báyìí ni wọ́n bá ń bẹ̀.
Wà mí bá dù.
Tó bá wá yá kò sí tàbí ṣùgbọ́n.
Mínà làárọ̀ bí ìdá tó dá.
Gbogbo wa pátá padà wá bọ́ sí gbangba wájú Ọlọ́run. Ìzá àtúndàsíra tún níjọ́ wọn bá na afárá jísìrù húmúdà tí wọ́n na okùn sí orí afárá aná tó yẹ pé iná ní bẹ́ẹ̀ nsàlẹ̀ rẹ̀, òun la sirati, afárá sirati limani ama fẹ́ni ọba fẹ́ bọ́ sí, ọfẹ́ bọ́ sí àlìjẹ́nà àbí ọba bọ́ gbogbo tí ọba bọ́ sí yọ gbèrè afárá aná kọjá.
Alánárì. Fàkàm mi múrísì.
Eré afárá yẹn, eré afárá nánà fàkà mímúrísì ìdè dọ́là. Mélòó mélòó ẹni tọ́jú àfọ̀hún wá sí tọ́ yẹ pé ńjọ́ tó dérí afárá òun dọ́là, ó sì sọnù kọ́ ọmọ ibi tí ń lọ ma ọbọ̀ sínú ọbọ̀nù kòtò ní ọbọ̀nù ọ̀gbun náà òun wà sísì ní láyé.
Ìzàtì ìdálà.
Mélòó mélòó ẹni ọ̀gá láyé yẹn ńláńlá tá ń wò lókè tọ́ yẹ pé ọba dérí afárá ẹsẹ̀ rẹ̀ ọ̀yẹ̀ yọ bọ̀ sínú náà ni.
Kàmínà Alimi.
Mélòó mélòó àfa òní mímọ́ tó débi afárá náà tó dẹni yẹ̀yẹ́ tó wọnú náà lọ lálẹ́ ká tí búkọ̀ ní àwọn. Náà oye tó wà náà bí barakallahu fika fi yókù lẹ́ẹ̀ báwọn.
Akramakumullah.
Eléyìí wá sínú ni.
Kalikako.
Èyí tá a mú ń bẹ̀ yìí kó ń kálukú ó mú ń bẹ̀ ọ̀ka lé ọ̀ka kù o ti bá wọn ayé mọ níwọ̀n ayé ọ̀jẹ̀ nkankan nínú gbogbo ntọ́lọ̀ ń da ilé ayé yìí, òun lọ yẹ̀yẹ́ jù nù ntọ́lọ̀ ń da.
Ó yẹ̀yẹ́ púpọ̀. Èyí tí máa bà mí lẹ́rù lẹni tí ń wá pọ́ fẹ́ lò tó tún pa èèyàn ẹgbẹ́ rẹ̀ torí yóò lò. Ọsọ ẹnìkan dòkú torí kí wò ó lè rí ìgbádùn ayé. Tó yẹ pé ẹni ọsọ dòkú wọn àti wọn náà ẹ padà dòkú. Ọba dáa kó ní sùúrù, ẹ ṣe sùúrù. Má wá ayé kí n wá kú wá. Wọ́n wá egun èèyàn, wọ́n wá egun òkú tí wọ́n ó gun mọ́ sẹ́ńtì ẹ̀. Níwọ̀n tọ́já sí pé bó o lo ọṣẹ ọ̀hún náà tó o lówó ọ̀hún náà, òkú náà lọ́ padà dà. Gbogbo ntí èèyàn ń wá kí láyé kéèyàn ó jẹ́ ọmọ níwọ̀n.